Wá kàn fẹ́ máa ṣe àbòsí nìkan ló kù. Kò sí mẹ̀kúnnù kankan tí ò fẹ́ràn Alhaji Oríyọmí Hamzat. Not because pé bóyá nítorí pé wọ́n fẹ́ jáde fún gómìnà o, no, just because of what he has been doing. Though we ṣe èèyàn ò lè rìn kó rí mami. He might have his own fault, of course, in one thing or the other. Kò sẹ́ni tí ò ní títí ẹ̀, ẹ̀ get báyẹn, but kò wá di pé káwá máa lò against wọn. Ṣẹ̀rí lórí ọ̀rọ̀ Funny Thinker, Alhaji Oríyọmí Hamzat àti Baba Aládò, gbogbo ọ̀rọ̀ yẹn kàn ṣáà ń trend káàkiri. Ẹ mọ̀ pé ńgbà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe fọ́nrán kan ní bí ọjọ́ 2 sẹ́yìn, tí wọ́n sọ̀rọ̀ wípé this will be the last warning táwọn máa fún any blogger tó bá sọ̀rọ̀ burúkú kan nípa wọn, wípé àwọn cherish religion wọn, which is Islam. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ yẹn is ọ̀rọ̀ tí Funny Thinker sọ nípa ọ̀rọ̀ Sheikh Gumi, wípé Alhaji Oríyọmí Hamzat lọ ṣe meeting pẹ̀lú wọn, wípé ṣé ẹni tó máa gbé ṣẹ̀ríà wá sóun ló yẹ ká follow kinní kan. Wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn bákan bákan. Bẹ́ẹ̀ náà ni Babaládò náà wá jáde, làwọn náà wá sọ̀rọ̀. Bó ṣe yẹ pé wọ́n mi mọ̀ bóyá wọ́n delete fọ́nrán òun ni àbí báwo, kò ṣe yé mi. Ọ̀rọ̀ yẹn kàn ṣáà ń ṣe yẹ́lẹ yẹ́lẹ yẹ́lẹ. Èèyàn kan wá tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni Alhaji Oríyọmí Hamzat tún wá tún mẹ́nu bà ọ̀rọ̀ kan tó farapẹ́ nínú nígbà tán lọ ṣe meeting kan. So mo fẹ́ jẹ́ ká play ẹ̀ fún wa, mo fẹ́ play ẹ̀ fún wa because it was I think yesterday, yes, ó ní fọ́nrán yẹn jáde. So mo fẹ́ yẹ ká wò, káwa náà fi lè rí ọgbọ́n kankan níbẹ̀, then ká lè fi wà updated on what is actually happening on the social media space. But ká tó lọ gbọ́, bí fọ́nrán mẹ́ta ni màá fi hàn wá ń bí báyìí. The first one will be ọ̀rọ̀ téèyàn kan sọ, ọ̀rọ̀ tí Baba Aládò sọ after, then ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat gan sọ. So now let's start from here.
Funny Thinker, ọlọ́wọ́lá orin tí màá ti ṣe fẹ́ lọ́jọ́ kan rí. Ọlọ́wọ́lá ọjọ́ tí wà tiẹ̀ tó rí ẹ léèyàn tó gbé ẹ jókòó síwájú lórí fídíò tó post fún rẹ, tẹ ẹ jọ ń tọwọ́ bọwọ́ jẹun nínú àpò kan náà. Ọlọ́wọ́lá ọjọ́ tó tutù mú ẹ tọmọkùnrin tó mú aṣọ tó fi bò ẹ́. Ọlọ́wọ́lá ọjọ́ tẹ́bi ń pa ẹ́ tọmọkùnrin fún ẹ lóúnjẹ. Ọlọ́wọ́lá ọjọ́ tó ní ìdààmú tọmọkùnrin pè ẹ́ tó ṣe ẹ́ láàánú. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó kò ṣe fún Alhaji Oríyọmí Hamzat, torí mo mọ̀ pé o ti jẹ́ kí màá yóò sunkún ní kọ̀rọ̀ láì mọ iye ìgbà. No sinner can go unpunished. Funny Thinker, ó jẹ yẹyẹ, wàá jẹ, wàá fún ìyàwó jẹ, àwọn ọmọ ó jẹ, tọmọtọmọ tó bí wọn ó jẹ, gbogbo ohun tó kò fẹ́ dà nílẹ̀ Yorùbá yìí. Alhaji Oríyọmí, à ń retí kóòtù. Allegation tí Funny Thinker fi kàn yín yẹn, ṣé bó ṣe rí yẹn sá? Ṣé lóòótọ́ ni? Àwọn ọmọ kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n torí ọjọ́ ọ̀la, ọ̀rọ̀ yẹn má padà máa affect yín, àfẹ́ sọ báyìí. Lóòótọ́ gbogbo ayé ló mọ̀ wípé onírédíò onírédíò tí Funny Thinker máa ń sọ.
Tí wọ́n fún rédíò ní kí Alhaji Oríyọmí Hamzat
Gbogbo ara mọ̀ pé ẹ̀yẹ méjì ẹ̀jáde yẹn, gbogbo ara mọ̀ pé ẹ̀yin Alhaji Hamzat Oríyọmí ọmọ Hamzat ló ń pè lọ́mọ onírédíò nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ní Gumi tí o bá mọ̀ sí Gumi ló tiẹ̀ sí Gumi náà mọ̀, ẹ mọ̀ pé láì ní tiẹ̀ ó máa ń tú sórúkọ ni. Gumi tí o bá mọ̀ sí Gumi nígbà tó bá sí Ọ̀yọ́ State, ó ní ẹwà ara àwọn tó ṣe meeting pẹ̀lú Gumi, tí mo dẹ̀ rí pé gbé Gumi wá sí Ọ̀yọ́ State nígbà náà, ó bring a lot of controversy gan.
Bẹ́ẹ̀ ni, of course.
Ṣé irú nílò ẹ̀ka bá ń bẹ̀ kẹ wà ń bẹ̀, àwọn mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní lóòótọ́ nínú voice, nínú fídíò yẹn, ó ní wọn ò jẹ́ fáwọn èèyàn láàyè wọn yà fọ́nrán, which is wọ́n record video.
láti
Ó ní ṣùgbọ́n ó wá sọ point kan bẹ̀, ó ní despite of that, òun sì ní àwọn ẹ̀rí kọ̀ọ̀kan lọ́wọ́ as a proof tó òun sóhun 100% pé ẹ wà lára àwọn tó gbégún wá níbi meeting Ẹ̀yin ẹgbẹ́ Accord, gbogbo ẹ̀yin jàkàjàkà ní ẹgbẹ́ Accord, tí ẹ bá ní ẹgbẹ́ yín ò lè borí, tí mo lè nígbà pé gbogbo ilẹ̀ bìlípì yóò borí, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá borí ńkọ́?
Wọ́n máa gbé ẹ̀rí yẹn jáde o.
Tírù kan báyìí bá wá ṣẹlẹ̀ lọ́la, Yóò bring fídíò ọmọ aburú mọ̀kù Funny Thinker jáde wípé àwọn lè sọ bẹ́ẹ̀ gbà náà o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ayé, àwọn tẹ́ ẹ máa gbẹ́jọ́ lọ fún gan ní court, wọ́n mọ̀, àwọn náà wà lórí social media. They know who this guy is referred as onírédíò to.
Bẹ́ẹ̀ ni, rédíò ní.
Wọ́n mọ̀ ẹ̀ tó refer onírédíò sí, wọ́n mọ̀. Ó dẹ̀ ti sọnù lọ́rọ̀ yẹn pé despite pé wọn jẹ́ kó ya fọ́nrán, òun náà proof mélòó kan lọ́wọ́, òye ti tó láti pé kẹ́bi lọ sí court of law. Ọmọ ní charge me to the court. Grammar ètò láìkì jù yẹn ìgbà wọn àti Sunday gbọ́ra, charge me to the court. Alhaji Oríyọmí, ẹ ti jà fọmọdé, ẹ ti jà fàgbà, ẹ ti jagun fọwọ́rẹ́ sẹfẹ sọ̀rọ̀ ayé dàtúpà tó tàn tí ò lè rí di ara ẹni. This is time you have to come out and defend yourself. Clarify the issue, clear the issue, let everyone know. Ṣé òótọ́ ni àbúrò ló pamọ́ yín? Because this guy has gone far láti fi allocation yẹn kàn yín wípé mùsùlùmí ara àwọn tó máa ń support àwọn tó máa ń pààyàn ní ẹ máa ń ṣe lábẹ́lẹ̀.
Pààyàn,
Ó dẹ̀ ní proof wa. Ẹ ní ìdí anything ju pé ready and charge it to the court. Kò yẹ yín sìn gbogbo ẹbí accord. Alhaji Oríyọmí, ẹ jẹ́ ká ti mọ̀ pé ẹ̀ǹgẹ̀ láṣàn pé ìtàlẹ̀ wúlò sí ẹ̀ wúlò fúnra nínú ilé. We want to know, afẹ́ rí between one weeks. Ẹ mọ́ àjáde kẹsàn-án pé àwọn pè mí, àwọn kan bẹ̀ mí, àwọn tó bẹ̀ yẹn ló máa fi burú tó bá dọ̀là o. Tí n bá ti mọ ọ̀rọ̀ sọ jù, ọ̀rọ̀ mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, o máa sọ̀rọ̀ afẹnu jam. Ẹ tí Funny Thinker, ọlọ́wọ́lá oore tí mo ti ṣe fẹ́ lọ́jọ́ kan rí, ọlọ́wọ́lá jọ́ tí wà tẹ̀ tó rí ẹlẹ́yìn tó gbé ẹ jókòó síwájú lórí fídíò tó post fún rẹ, tẹ ẹ jọ ń tọwọ́ bọwọ́ jẹun nínú àwo kan náà.
Ṣá má ṣépè fún ẹjọ́ Ọlọ́run.
Ọlọ́wọ́lá jọ́ tó tutù mú ẹ tọmọkùnrin tó mú aṣọ tó fi bù ẹ́. Ọlọ́wọ́lá ọjọ́ tẹ́bi ń pa ẹ́ tọmọkùnrin fún ẹ lóúnjẹ. Ọlọ́wọ́lá ọjọ́ tó nídìí àánú tọmọkùnrin yìí pè ẹ́ tó ṣe ẹ́ láàánú.
Ó lágbára o.
Lágbára Ọlọ́run, gbogbo ọmọ tó kò ṣe fún Alhaji Oríyọmí Hamzat, torí mo mọ̀ pé ó ti jẹ́ kí màá yóò sunkún ní kọ̀rọ̀ láìmọye ìgbà, màá yóò ti sun ẹkún láìmọye ìgbà. No sinner can go unpunished. Funny Thinker, ó jẹ ìyàyẹ, wàá jẹ, wàá fúyàwó jẹ, àwọn ọmọ yóò jẹ, tọmọtọmọ tó bí wọn jẹ.
Ẹ má ṣe pé fún wọn, ẹ jọ̀ọ́.
Gbogbo ohun tó kò fẹ́ dà nílẹ̀ Yorùbá yìí. Alhaji Oríyọmí, à ń retí kóòtù. Lóòótọ́ kò dákọ yín, ṣùgbọ́n gbogbo ayé mọ̀ pé onílé ẹ̀yìn ló ń bá wí.
Bẹ́ẹ̀ ni, Radionic yẹn, gbogbo ayé ló mọ̀ wípé is the one.
Gbogbo ayé ló mọ̀, àwa ló sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹ proof wa pé nǹkan tí ọba ìṣòótọ́ ni. Àìmọ́ sọ̀rọ̀ yín, ó sọ èmi ẹ̀bí ẹnìkan màmá pé nǹkan tó wí yẹn òótọ́ ni. Alhaji Oríyọmí Hamzat, ọmọ kan máa wo fídíò wa dáadáa, àwa like yín, àgbà fún yín gan.
Ah, mo gbà fún Alhaji Oríyọmí Hamzat o.
Ẹ jáde kẹ ṣe mí fún orúkọ yàtọ̀ o.
For real.
Ipò tẹ́tẹ́ lọ ṣe yẹn, ọdún 8 lẹ máa fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè ju ọdún 8 lọ, ṣùgbọ́n àlùkò yìí kàn yín yẹn, tẹ́ bá dàgbà àgbà, tẹ́ bá lọ, àwọn ọmọ tẹ́ bí wọ́n máa fi kíkẹ́ kàn wọ́n, àwọn ọmọ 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 àlùkò wọn mọ̀ bá nù wé tán. Facebook never forget, a máa gbé wá fún yín ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ kẹ́ bàbá máa rí ọ̀rọ̀ máa sunkún tọ́lọ́ lọ́wọ́ ní pa ilẹ̀kùn ẹ̀ máa ń rẹ́rìn ni.
Àmín, àmín, àmín.
Lọ́yẹ̀ kẹ́ jáde, kẹ́ jẹ́ ká yóò mọ̀ pé ẹ mọ̀ náà, ẹ ní kẹ́ lù ú, òfin tó máa ń pariwo ẹ náà ní kẹ́ fi gbé ló bá parí. Funny Thinker, o máa ń charge me to court, mọ̀ pé o dárúkọ ọmọ yẹn, ṣùgbọ́n ọgbà ayé máa tó fẹ́ lọ gbẹ́ tó bá gẹ́mọ̀ pé òní ẹ jọ máa lọ rọ́ǹbẹ̀. Mo fẹ́ kó tiẹ̀ prove pé kí Ọ̀yọ́ State kọ́ tó dìbò fún wrong person làwa lọ́nà. Àwọn proof tó ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, bá wa gbé wọn jáde. Ọlọ́run rẹ̀ lọ́wọ́ lórí ẹ̀. Tó bọ́ ọ̀rọ̀ sọ ni mo ti àrí pé fídíò kan tó ti fẹ́ bù Saheed Òṣùpá, inú mi wá dùn, mo fẹ́ kó continue. Wàá mọ̀ pé pàṣẹ ní bàbá tẹ́jẹ́ Òṣùpá, bàbá tí ó gbádùn lòun bẹ́ẹ̀ lẹ́ka tó ti gbé ẹ̀ ń tiẹ̀ àti fẹ́ síbi kan tó àti dákẹ́ pẹ́ orí ọ̀rọ̀ náà yẹn.
Ẹ̀sùn kò rán yẹn o.
Ṣùgbọ́n mo rí pé ó ti sẹ́wọ́ padà kúrò ń bẹ̀, kò yẹ ń sìn ẹ kí wọ́n bẹ̀ tó fìyàn báyìí kí Alhaji Musiliu MC Olúọmọ Olúùlú Gbogbo ayé, ẹ wá kí Alhaji MC Musiliu Olúùlú Funny Thinker lọ́ra wá sí wọn, ká bá wọn kí wọn lórí 500,000 tí wọ́n fún wọn, torí pé ó bú MC, ó wá jáde, ó bẹ̀bẹ̀, MC ní wọ́n fún ní owó.
500,000.
Alhaji MC Musiliu Akínyẹ̀kú náwó, ọwọ́ yóò ní kásálẹ̀ òkú. Aláàánú nìyí, ẹ ti wà ń bẹ́ẹ̀ ẹ̀ní bẹ́ẹ̀ ní síbẹ̀ wọn, Ọlọ́run jẹ́ kó bá yín. Ṣùgbọ́n mo bìlí pèsè tó bá dọ̀la, àní padà máa gbọ́
Funny Thinker ṣe nǹkan kan fún mi.
MC Musira tó wà lọ́jọ́ta ṣáà ní wàá padà gbọ́ ẹ̀rú MC Musira Ọjọ́ta àbí MC Musira yàrá padà tí ó kọ́ máa padà máa gbọ́, torí ẹni bá fún ọ̀gbẹ́ni lówó bẹ́ẹ̀ ni pé ó fowó fa wàhálà fún rẹ̀ lọ́jọ́ ọ̀la ni o. Mo pè bí kí tí má pè padà ní bẹ́ẹ̀ pé mo padà fà yín láṣọ ya o. 500 rẹ fún o, ẹni tó kó 700 gálẹ̀, wọ́n ń fà láṣọ ya. Ẹni tó jẹba inú àwo kan náà, wọ́n ń fà láṣọ ya o. Kò lè sẹ́ni tó ṣe wọ́n lóore tí wọ́n fà láṣọ ya ń tí wọn.
Ó ga ọ.
MC, ọwọ́ yóò ní ìkànsàlà gbogbo ẹni tó wá gbọ́ fídíò, ẹ jọ̀ọ́ bá mi send yẹ, ẹ bá mi tag
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ share.
Oríyọmí Hamzat wípé Alhaji onílé lábẹ́ láti Germany kò fòun ṣẹ́ o, àfẹ́ aṣọ wọn ní kíákíá. We want their proof tó sọ wá pé àwọn ọmọ kankan nípa nǹkan tí ọ̀gbẹ́ni Funny Thinker tó sọ kò jù báyìí lọ.
Ok, so òun náà láti kọ́kọ́ rí first video tí mo fẹ́ show wa nísìnyí. First video tí mo fẹ́ show wa nìyẹn. Video ṣì pọ̀ tí mo fẹ́ fi hàn wá. So but then ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ tí bàbá Aládò sọ. Ẹ rí i pé ara ẹni tó sọ̀rọ̀ tán yìí, ẹ rí i pé wọ́n yànnàná ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n nà ń bẹ̀ dáadáa. Now mo fẹ́ jẹ́ ká wá gbọ́rọ̀ tí bàbá Aládò sọ immediately tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n drop video yẹn, ká tó ṣe wàá gbọ́ ọ̀rọ̀ míì tí Alhaji Oríyọmí Hamzat sọ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n fa ọ̀rọ̀ yẹn pẹ́ díẹ̀díẹ̀, ẹ get báyẹn. So let's hear.
Ah ah, Rédíóníkì, Rédíóníkì, ẹ mọ̀ stoop so low.
Ṣé ń gbọ́?
Odidi president.
Odidi president.
Wọ́n lè fi kóòtù tó ń dẹ́rù bá àwọn èèyàn ní century tá a wà yìí. Ẹ dẹ̀ fẹ́ ṣe president. Ẹ dúró, ṣé wọ́n kọ lẹ́tà sí pé kẹ́ wá ṣe president gan ni? Àbí ṣé ẹ rò pé bóyá ẹni tí kò like ìwọ̀sí máa ń lọ sí di politics ni? Gbogbo ń tẹ̀sí rí yìí, tips on the ice, tips on the tea, sorry, tea on the iceberg ni.
Tips of the iceberg.
But ẹ̀yin gan, why tẹ́ ṣe máa stoop so low to that extent?
Ah.
Kẹ́ wọ́n sọ pé ẹ gbé àwọn èèyàn lọ kóòtù, ẹ lọ ti àwọn èèyàn wọlé ní century yìí.
These people, eh?
Ẹ dán wò, ìgbà kan lẹ́pẹ́ ẹ ṣẹ̀sìn tó kaṣọ dání. Odidi president for that matter. Ẹ fẹ́ ṣe president, ẹ tó fẹ́ lọ kóòtù, èwo gan lẹ fẹ́? Ẹ kúkú dì kan mú, àbí ìbọn mò ń wò wípé ẹ rí dínkù ara yín gan o. Ẹ̀yin àti ta lẹ ń lọ kóòtù, kí lẹ fẹ́ lọ sí? Ṣé wọ́n pa yín lọ́mọ ni?
Ọ̀rọ̀ yìí ò fọ́ ní actually.
Ìní kan fáwùsà.
Ó níbi tí mò ń lọ o.
Kò ní dá fọ́rẹ́ mi wàhálà ìtàyà, olórí burúkú ni. Tí ẹ bá yẹ pé mo ti block ẹ, mo kàn fi yín ṣe yẹ̀yẹ́ ni. Ẹ mọ iye ara yín o. Ẹ dẹ̀ stoop so low láti máa fèsì. Ṣé kóòtù lẹ fẹ́ abẹ́fẹ́ ṣe president kákúkú mọ̀? Ah. Ó máa worst gan tẹ́lẹ̀ iṣẹ́ bá bẹ̀rẹ̀ o. Ẹni tó kọ̀wọ̀ sí ìwádìí politics, ṣé wọ́n ti sọ pé wèrè gan ló bá ya yín sùn?
Òótọ́ ọ̀rọ̀ ló ń tọ́ ń bíbà ṣá.
Wàhálà.
Òótọ́ ọ̀rọ̀ ni bàbá Aládò sọ bíbà.
Ẹ lọ jókòó ara yín jẹ́ tẹ́ bá ní president ṣe.
Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yìí ò necessary.
Gbogbo ọ̀rọ̀ lẹ́yìn fẹ́ máa fèsì sí lórí media ni. Àtẹ̀yìn o àti everybody tó bá ti contest for election, from every angle ni wọ́n ti máa lẹ̀kọ̀ ọ̀rọ̀ sí wọn. Ẹ̀yin ti wá rí yín, ẹ̀yin ti ra yín bí áńgẹ́lì, áńgẹ́lì tó mọ́ tán pẹ̀lẹ́, ọmọ aláńgẹ́lì. Gbogbo èèyàn tí ò bá ti support yín ti dọ̀tá yín. Ẹ jẹ́ lọ jókòó ara yín jẹ́. Politics ò kì í ṣe fún ẹni tí yóò kọ̀wọ̀ sí o. Ẹni tó lè gbàwọ̀ sí mọ́ra gan ní ṣe politics. Àwọn bàbá Tinubu nù, ká ní gbogbo èèyàn náà fèsì fún 2023, wọn lè di president. Bàbá yẹn, ẹ̀kọ́ pọ̀ lára wọn, ṣe kàbàkàbà káàkiri ẹ̀ stoop so low fọmọ nínú. Ẹ mọ̀ lọ ilé ẹjọ́, ibi tó bá ti dákọ̀ yín rédíónìkì, wàhálà kò ní dáa fún bọ̀bọ̀ yẹn sẹ́.
Mo fi kàbá búra, kò ní dáa fún un. Ajé ọ̀dàlẹ̀ ní bọ̀bọ̀ yẹn, ó dalẹ̀ tèmi gan, ó dalẹ̀ tèmi gan náà. Kí ló fẹ́ ṣe sí i nígbà tí ó pa mí lọ́mọ, kò sì pàyà mi, kò sì dákọ̀ mi, kò sì dákọ̀ ìyá mi? Wọ́n sọ pé ó lọ ilé ẹjọ́, ó jẹ́ kọrí ọ̀hún. Ẹ̀yin tí babaládò fún di èyí, Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì la tẹ̀lé o, bàbá tó lọ understanding. Àwọn òdìbò fún president tí ó mọ̀ tìyàn mọ́lé o. Pẹ̀nkẹ́lẹ́ lọ́yọ̀ọ́ State, bàbá Tinubu ní federal lẹ́ẹ̀kan sí i, ó ti lọ bẹ́ẹ̀ finally.
So ẹ ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ó lágbára though. Ibi tán ti sọ wípé ẹni tó bá fẹ́ wọnú politics kò kí kọ̀wọ̀ sí, because of course a lot of things máa wá, àwọn tí ò ní respect ara wọn máa sọ̀rọ̀ sí wọn anyhow. Yeah, we know that, but lórí ọ̀rọ̀ Funny Thinker is different. Ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. You want to actually, I mean, a mọ̀ pé o identify ara rẹ mọ́ èèyàn kan, o wá ń fi opportunity yẹn láti tarnish image ẹlòmíì and the political ambition of someone else. It is not good. So that is, I mean, that is not good at all. Now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti sọ náà. Yeah.
A rí yín ní ìlú Ṣakí.
Abdulrahman Oríyọmí Hamzat.
Ok. A rí yín ní ìlú Ṣakí ní èní.
Wọ́n lọ sí ìlú Ṣakí ni,
Sà, kí ni nǹkan tí ẹ wá ṣe, sà?
A gbọ́ pé ìkan nínú àwọn bàbá wa ní agbègbè Òkè Ògùn tá a wà yìí ni àwọn ajínigbé lọ ká mọ́ ṣọ́ọ̀pù wọn, Alhaji Taoreed Hamzat Ọládòkè, tí wọ́n dẹ̀ ń gbìyànjú láti jí wọn gbé lọ. Nínú ìlàkàkà wọn, a gbọ́ pé wọ́n ṣe wọ́n léṣe púpọ̀. Kódà a gbọ́ pé nígbà tí wọ́n yìnbọn, ẹnìkan nínú àwọn tán jọ wà ńbẹ̀ ó ti jáde láyé.
Lára àwọn iṣẹ́ ribiribi tí
Lọ́gán tí a gbọ́ la wò pé ó yẹ kí a yọjú sí wọn nílé ìwòsàn tí wọ́n wà níbí, ká kí wọn, ká wo bí àlàáfíà wọn ṣe wà. Ní tí a wá ṣe nìyẹn.
Gẹ́gẹ́ bí a ṣe rí i pé gbogbo ajínigbé ó ń pọ̀ sí ní ìlú, pàápàá jùlọ kì í ṣe ní Òkè Ògùn nìkan, káàkiri. Kí ni àrọwà yín lórí eléyìí, lórí ọ̀rọ̀?
A kí ìjọba pé wọ́n kú ìgbìyànjú lórí ètò ààbò. A gbọ́ bí wọ́n ṣe ń ná ọ̀pọ̀lọpọ̀ owó sí ẹ̀ka ètò ààbò. A dẹ̀ nígbàgbọ́ pé tí aráàlú ò bá pàtẹ́wọ́, káràlú lè rìn lọ́sàn-án, kán lè rìn lóru kí wọ́n yan náà la ṣe dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ó ti ń di gbọmọgbọmọ, léyìí tó ń jẹ́ kí àwọn èèyàn fẹ́ máa sọ pé kí wọ́n á láǹfààní adúrú owó tíjọba ná sétò ààbò. A sọ pé ìjọba fi ọwọ́ dẹ̀ngbẹ̀rẹ̀ mú, ṣùgbọ́n ojú tá a fi wò ni pé kò sí bí ìjọba ṣe fẹ́ náwó sí ètò ààbò tó tí ò bá sí monitoring, àmójútó àti enforcement àti sísàmúlò àwọn ohun èlò ìgbàlódé tá a mọ̀ sí technological apparatus, yóò nira díẹ̀ láti ṣàṣeyọrí nípa ètò ààbò. Irú agbègbè yẹn, a gbọ́ pé àwọn Àmọ̀tẹ́kùn wà ńbẹ̀, wọn jìnnà síbẹ̀. A dẹ̀ gbọ́ pé fún odidi bíi wákàtí kan ni àwọn ajínigbé náà fi ṣọṣẹ́ tí wọ́n fi ń ṣe tó wù wọ́n. Tí ò bá jẹ́ pé ẹni tí Ọlọ́run fẹ́ lo ẹ̀mí ẹ̀ gan, ó ṣeé ṣe ká má rí Alhaji Taofeek Taoreed Ọládòkè ní ayé Hamzat lásìkò tá a wà yìí.
Wákàtí kan.
Ẹ wá jẹ́ ká fojú wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò lè bọ́ nínú ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí àwa wà ní kékeré, ohun tó yé wa ni pé àwọn tó máa ń ṣiṣẹ́ láabi yẹn, àkókò kékeré náà máa ń lò, wọ́n á máa sáré kí agbófinró má ka wọn mọ́bẹ̀.
Ah, kò dàbí
Wọ́n dẹ̀ gbọ́ pé ibi tí àwọn Àmọ̀tẹ́kùn wà kò jìnnà síbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. A sọ pé àwọn Àmọ̀tẹ́kùn náà ò ṣiṣẹ́ o, ṣùgbọ́n tí wọ́n bá nílò lọ́dọ̀ ìjọba, tó fi jẹ́ pé tí wọ́n bá àwọn ẹni bíi bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tí wọ́n bá rí wọn, wọ́n ò fi sá, wọ́n béèrè lọ́wọ́ ìjọba. Torí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tá a ní pẹ̀lú òṣìṣẹ́ ìjọba àtìjọba ni pé kódà bí ìjọba ò pèsè tí òṣìṣẹ́ ìjọba nílò fún, yóò máa gbìyànjú àti cover ìjọba lásìkò ìgbà tá a bá ń bi léèrè pé ṣé léléyìí àbẹ́ẹ̀ léléyìí. Gbogbo yẹn náà, orí aráàlú ló dẹ̀ máa ń padà, ló máa ń padà já sí.
A nílò àkókò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá wa láti fi máa leverage on this event láti máa fi ṣe campaign àbí láti máa sọ̀rọ̀ òṣèlú, máa sọ pé àwọn kan ò dáa, ṣùgbọ́n àwa la dáa, bàbá wa la ṣe dáa. Ètò ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ ìjọba nìkan, iṣẹ́ gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni láti gbìyànjú. Wọ́n ní àwọn kan ló yìnbọn gan lágbègbè yẹn lọ́jọ́ yẹn tó jẹ́ kán padà sá lọ. Irú ẹni tó yìnbọn yẹn, tí ò bá yìnbọn, wọ́n á farabalẹ̀, wọ́n máa ṣiṣẹ́ tí wọ́n á fi gbẹ̀mí ẹni ẹlẹ́ni ni. Ìgbà tí wọ́n padà sá lọ, tí wọ́n gbanú gbó lọ, àwọn ń sá lọ lásìkò gbà yẹn, tábàárẹ̀ tó gbọ́ síbì kan nu gbó tó rí bẹ́ẹ̀ ṣe ń sá lọ, àsìkò tán wá wọn, ó lè júwe ibi tán gbà lọ. Irú àwọn nǹkan báyìí òun ló lè jẹ́ kí ètò ààbò wa kó dúró dáadáa, èyí tá à ń pè ní community policing.
Yes sir, ẹ ní àfikún sir, gẹ́gẹ́ bí olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí Ọlọ́run bá ní kí ẹ já owó orí borí, so kí ni n tẹ́ ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò Ọ̀yọ́ State?
Ẹ fi lè kú sir. A rí pé situation Òkè Ògùn ó wà peculiar when it comes to security. So what are you going to do differently when you become the governor?
Yeah, ní agbára Ọlọ́run, we are optimistic. We have the assurance. A dẹ̀ nígbàgbọ́ nínú àwọn èèyàn wípé wọ́n nílò wa, a máa jáwé olúborí.
Àmín, àmín, àmín.
Tí a bá ti wá jáwé olúborí, ètò ààbò ní àkọ́kọ́, nítorí pé ẹni tó bá wà láyé ló ń kọ́lé, ló ń ra mọ́tò, ló ń tọ́jú ọmọ. Nínú ẹbí mi, tí èèyàn kan bá máa kú, ẹgbẹgbẹ̀rún èèyàn ló máa ti kú. A kàn máa ń dárúkọ ẹnìkan yẹn ni o. Kéèyàn ló ń lọ sóko, kó má lè dóko, kó má lè délé. Kéèyàn wà nírú shop, nírú ibi tí bàbá wà yẹn, very open place, kí irú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀, káwọn ẹni yẹn dẹ̀ sá lọ bẹ́ẹ̀ yẹn. Àìláṣọ lọ́rùn pàká lètò ààbò, ó tó àpérò ọmọ eriwo, pàápàá jùlọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún agbègbè Òkè Ògùn tá a wà yìí. Ṣé rí, àwọn kan wà tó yé mi dáadáa. Àwọn olóṣèlú, tá a bá ṣe campaign, a máa mọ̀ pé peculiarities Òkè Ògùn yàtọ̀ sí tìbàdàn. Tá a bá ṣe campaign, a mọ̀ pé tòṣèlú yàtọ̀ sí tọ̀yọ́, ó yàtọ̀ sí tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tá a bá wọlé tán, a máa fún wọn ní same treatment. It's not proper. Ẹ tó bá nídìí ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, tó bá fẹ́ treat ẹ̀, ó yẹ kó treat Òkè Ògùn separately nítorí peculiarities Òkè Ògùn ni.
Yes sir, lórí ọ̀rọ̀ security àti àwọn ìpèníjà tá a ní ní ìbàyí. Láti bí ọdún kan sí ọdún kan àbọ̀ ní agbègbè wa ní ìbàyí ní Kwara State níbí, pàápàá jùlọ ní Kwara North, ló ti ní àwọn ìpèníjà tó ń jẹ́ ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ẹni tó ń dupò sípò gómìnà, ṣé ó dìgbà tí bá tó wọlé lọ tó lè dá sí láti fún government ní idea tó lè fi solve problem, or what can you do kẹ́ tó wọlé? Because ẹ lè fi brilliance yín àbí bóyá connection tẹ ní àbí bóyá ìpèníjà tẹ ti rí láwọn iṣẹ́ tí ń dáhùn sí irú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí, ṣé ká lórí pàtàkì tó wọlé ni ó sì mọ take life àwọn àti Ẹ ní ìkàtẹ́lẹ̀ ṣe láti advice government.
Brilliant question.
Thank you. Ah, mo ní nǹkan tí mo lè ṣe. Nǹkan tí mo dẹ̀ ń ṣe náà ni mo tún máa tẹ̀síwájú láti máa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí pé mo jẹ́ òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí ó máa ń lọgun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tí ó máa ń sọ wípé eléyìí ló tọ́, eléyìí ni ò tọ́. Tí mo bá tún dé orí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìṣe mi, èmi kì í ṣe olóṣèlú tí yóò tọ́jú idea tó lè ran àwọn èèyàn wa lọ́wọ́ nítorí pé tí mo bá débẹ̀ mo fẹ́ máa lò ó. Rárá, èmi kàn fẹ́ kí nǹkan dáa ni, kò ń ṣe kó ṣèlú ní interest mi. So tí wọ́n bá ti ṣe tó yẹ kán ṣe, tá a dẹ̀ ń gbáyé àlàáfíà, it is not a must. Gbogbo akọ́la gbọ́dọ̀ mọ̀ pé torí ibẹ̀ yẹn. Ara àwọn nǹkan tí mo lè ṣe náà ni èyí tí mo kọ́kọ́ wá láti wá ṣe. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ká continue láti máa bájọba sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé bẹ́ẹ̀ni tó bá ti jáde kó n fẹ́ ṣerú tá à ń ṣe, ọ̀rọ̀ rẹ̀ máa ń rùn létí ìjọba. Yóò dàbí pé bóyá ó ń ṣe campaign àbò ń fẹnu àbùkù ẹnu ẹ̀tẹ́ sọ èyí táwọn ti ṣe páwọn ò ṣe dáadáa ni. Wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n kankan jọ kán bá wa wò pé n tí ó ṣiṣẹ́ ń bàdàn kò ṣiṣẹ́ lókè Ògùn, kò ṣiṣẹ́ lÓgbómọ̀ṣọ́, ká wá fọwọ́ kọ̀ọ̀kan tó tọ́ sílùú kọ̀ọ̀kan ká fi mú un.
Fún ìbéèrè ìkẹyìn, ẹ jọ̀ọ́ pé Ọlọ́run, Àwọn hunters tó ń control láti Ìbàràpá wọ Ṣakí wọ Ìṣẹ́yìn tó fi dé Togo, Ṣakí ni wọ́n wà tó ń control àwọn hunters.
Òjò fẹ́ rọ̀.
Wọn kò sóhun tí jẹ́ health insurance fún wọn. Òfin títí NHIS ní like 5 or 6 months tó gbọdọ̀ béèrè iye tó ń sọ per head lórí wọn. Àwọn hunters ẹ̀ mo ṣe business wọn mo láti béèrè pé numbers owó kó mọ́ pé wọn pé 1,000, 1,000, 1,000.
Ó wà ní pọ̀.
So his numbers yẹn, tó bá dẹ̀ wò ó, láti pé owó tó ní wọ́n san ní NHIS, owó yẹn ò lè tó ₦23, ₦25 million lọ. Kílẹ̀ yìí ló ń pè
Àwọn hunters wa wà neglected. Àwọn hunters tẹ̀ ń sọ yẹn, they were neglected. The treatment given to them cannot be compared with the one given to Àmọ̀tẹ́kùn. Wọ́n rí wọn. Àwọn hunters yẹn kàn jẹ́ àwọn tó fi ẹ̀mí ara wọn jìn fún àlàáfíà agbègbè Òkè Ògùn ni, kó ṣe pé wọ́n tọ́jú wọn. Ìjọba tó bá dẹ̀ fẹ́ kétò ààbò kó ṣiṣẹ́, Security is local.
Ó yẹ kán tọ́jú wọn.
Local government can do more better than state government tá a bá ń sọ nípa ètò ààbò.
Àwọn èèyàn Kan bẹ tó jẹ́ pé wọ́n ń benefit lára àwọn tá a rò pé wọ́n ń gbé sùnmọ̀ tó jẹ́ Yorùbá. Kí ni ìmọ̀ràn yín fún àwọn bẹ́ẹ̀? Torí àwọn ló kó bá wa jù lókè.
Màá kàn gbà wọ́n níyànjú pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí yóò kan ìran tiwọn náà o. Nígbà tí èèyàn bá ń torí pé ó ń rí owó tó dẹ̀ ń fẹ̀mí èèyàn gẹ́gẹ́ bíi tiẹ̀ tó fi ń ta kite, aburú ni. So a gbà wọ́n níyànjú kí wọ́n jáwọ́ kúrò nínú ẹ̀, because wọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Kọ́lọ́run kó ṣàánú wa.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ìdáhùn sí ìdáhùn obìnrin lẹ́ẹ̀kan ti dáhùn bí ọ̀rọ̀ health insurance fáwọn àwọn ọdẹ, ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ìgbésẹ̀ máa wà lórí látọ̀dọ̀ yìí fún wọn?
Ẹ tí àwa bá wọlé, nítorí tí àwọn ọdẹ á rí á ju health insurance lọ. Tí wọ́n bá absorb àwọn ọdẹ yẹn, ẹni tó bá ní health insurance, ó mọ̀ pé tóun bá ní ìṣòro lójú ìjà, ìjọba á tọ́jú òun, gbogbo ẹ̀mí ni ó fi jàjà yẹn. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé kò sí health insurance, kò sí nǹkan kan fún un.
Wọ́n á máa
Ah, ìjà wo ló fẹ́ jà? In fact, mélòó lẹ pè wọ́n gan?
They are less than 1,000.
I think láì jẹ́ pé mo déjọba gan, èmi gangan lè ṣe yẹn. Ẹ jẹ́ kí n rí wọn, màá ṣe health insurance fún gbogbo wọn.
Ẹ bá a dárúkọ yín
Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ṣé ti rí báyìí nísìnyí, ẹ̀yin èèyàn mi nílé, ṣe rí wípé I mean, I don't know, ẹ̀yin náà lè máa judge ọ̀rọ̀ yìí.
Orúkọ mi ni
A lè sọ wípé nítorí ọ̀rọ̀ tá a ti gbọ́ àbí nǹkan kan wípé èèyàn kan ò ṣe dáadáa. In fact, ká bá fẹ́ wò dáadáa gan, Alhaji Oríyọmí Hamzat gan ń ṣiṣẹ́ dáadáa níwọ̀nba títí wọn as a radio owner, presenter, or as in anyone you want to call him, media practitioner. Wọ́n ń gbìyànjú níwọ̀nba tiwọn. Gbogbo wa la mọ iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe to help people. Kì í ṣe pé wáyà wọ́n fowó sí wọn lápò. Kì í ṣe pé wọ́n fowó sí wọn lápò. Wọ́n ràn wọ́n lọ́wọ́ ni, wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́. Even before ká tó ṣe sọ pé àwọn ṣe fẹ́ lọ fún gómìnà rárá rárá, wọ́n máa ń gbìyànjú títí wọn. But anyway, Baba Aládò ti sọ̀rọ̀ tó pọ̀ wípé ẹni tó bá ti ń lọ fún politics kò gbọ́dọ̀ kọ̀wọ̀ sí, because it will just happen that way. Àwọn míì máa wà, kì í ṣe pé wọ́n torí pé wọ́n hate o, they just want him, want the person to just get angry. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọn ò kàn ṣe ẹ̀ like ẹ̀ because o ò sínú party wọn. Tó o bá ti sínú party wọn báyìí, o ti ní problem. I didn't mean that wọ́n wà ní APC nísìnyí, gbogbo ariwo tó ń lọ́ǹtà yìí ò ní ṣẹlẹ̀. Gbogbo báyẹn sọ pé ẹ kìíní kan kò ní ṣẹlẹ̀. Even kan pariwo jù bẹ́ẹ̀ lọ, ó ti sure wípé yes, 100% ó máa win. But at this time around, ṣé bá ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lórí àwọn ìgbésẹ̀ wọn lórí ààbò Ọ̀yọ́ State, which àwọn kan sọ wípé wọ́n lọ ṣe meeting ìdákọ́ńkọ́ pẹ̀lú Gumi, wípé bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan ní Ọ̀yọ́ State. Kò yẹ ká sáré máa conclude báyẹn, kò yẹ ká sáré máa conclude báyẹn, because a mọ nǹkan tó ṣẹlẹ̀, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò yẹ ká máa conclude báyẹn. Ẹ jẹ́ ká share opinion wa lórí ọ̀rọ̀ yìí. Funny Thinker is a good person. Everybody is a good person. Everybody náà ló dẹ̀ ní lọ́wọ́ táwọn èèyàn fi sọ wípé, "Ah, you are not a good person." And I love everybody, I support everybody. I'm not against anyone. And this is what I used to say: all I do here is to share updates láti jẹ́ kẹ́ ẹ rí bó ṣe ń lọ lórí ayélujára.
And this is my job, and that is what I just did now. Pé kẹ́ ẹ fi mọ̀ pé okay o, bó ṣe ń lọ leléyìí o. Àwọn tó ń sọ̀rọ̀ sí Alhaji Oríyọmí Hamzat, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ gbọ́ èrò tí wọ́n ní fún Ọ̀yọ́ State. Kò pọn dandan ká máa force àwọn èèyàn láti, yes, we know Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì, we know whoever you want to call, you understand, and mọ gbogbo wọn. Ẹ jẹ́ kó ní kálukú kó lọ vote fẹ́ni tó bá fẹ́ vote fún. Kì í ṣe wípé wàá máa bẹ ẹlòmíì lórúkọ jẹ́ nítorí pé kò sí ní party yín. Ẹ má bà anybody lórúkọ jẹ́. They will just be using you as tool, and before you know it, tán bá ti lò yín as tool tán, kò sí kankan tán fẹ́ offer yín mọ́ lẹ́yìn ẹ̀. Owó kéréje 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 tán fún yín nìsín, ẹ jẹ́ kán wọlé tán, ẹ̀yin náà lẹ́tùn wá bẹ̀rẹ̀ sí máa pariwo pé ẹ wọn ò ṣe ẹ̀dá sí wa mọ́, wọn ò fún wa lówó kínní. Wọ́n kàn lò yín as tool ni. Oh, okay, bóyá wọ́n send 5 million, 10 million sí yín. Ṣé yẹn ju tó iye tí wọ́n máa lọ jí ní tí wọ́n máa dé ọ́fíìsì ni? Àwọn ọmọ ẹ kí gbọ́ bọ́n ṣe máa ń sọ pé ìjò gbé owó mi, owó kan sọnù ní bank. Ẹ máa gbọ́ 200 million, ẹ máa gbọ́ 500 million. Ẹ tẹ́ bá tún tó bá tún ti di month mi, ẹ tún gbọ́ the same person, owó mi tuntun miss. Kì í tún ṣe gbogbo ẹ̀ gan ni wọ́n tún sọ, wọ́n tún declare pé miss. What are you now saying? Ẹ wo, ẹ bá mi ṣe opinion yín jàre lábala àríwísí. Ire láàmà rí, ànírí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.